Hello everyone, welcome to Toyeen Talks. Wow. Ah, how are you doing anyway? Jẹ́ kí n kọ́kọ́ kí yín náà, ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn gidi, èèyàn pàtàkì. Thank you all for watching. Ẹ ṣé gan ni, thank you for following us. And if you're new here, we say you welcome. Thank you for joining us.
Mba mba mba. Títí láíláí lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ, ó ṣé o. Títí láíláí lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ, ó ṣé o. Títí láíláí lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ, lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ, lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ, lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Ẹ káàárọ̀. Ẹ káàárọ̀ gbogbo ènìyàn lágbàláyé níbi gbogbo tẹ́ ti ń wò mí. Ojú tẹ́ fi ń wò mí ò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ mi ò ní di. Ẹnu tẹ́ máa fi sọ̀rọ̀ kò ní ya. Ẹ ní gbàgbọ́ ya, ẹ ní gbàgbọ́ dì. Orúkọ tèmi ni Adébímpé Aláṣọ Àdúrà. Ẹ bá mi share ètò yìí kó wọ ìgboro ayé lọ. Part one leléyìí, mo ní kí n kàn sáré wá sọ̀rọ̀ láàárọ̀ yìí ni. Part one leléyìí, part two ṣì ń bọ̀ nírọ̀lẹ́, mi ò dẹ̀ ní pẹ́. Eléyìí mo wá fi dúpẹ́ lọ́wọ́ gbogbo ènìyàn ni. Adébímpé Aláṣọ Àdúrà lórúkọ mi lẹ́ẹ̀kan sí. Bẹ́ẹ̀ ni, èmi ni Màmá Lizzy. Bẹ́ẹ̀ ni, and I based in the United Kingdom. Ẹ bá mi share ètò, ẹ jẹ́ kémi náà share ẹ̀. Mo mọ̀ pé ó ṣe àárọ̀ kùtùkùtù. So, but time tí mo ní ni, mi ò ní time ní mi ní time láti bí ọjọ́ 3 kan, nítorí pé grandson mi tó wà níbí báyìí, Ọba Kudus Adékúnlé, good morning. Grandson mi tó wà níbí ó pé 10, àbúrò mi òun náà pé 58. So mo kúrò nílé mi, mo travel. So travelling àti pọ̀pọ̀ sínsìn, I saw so many things. Ọmọ mi ní Nàìjíríà náà, òun náà ń ṣe birthday ẹ̀. So gbogbo ẹ̀ ó jẹ́ three in one fún mi. So ìyẹn ni ẹ̀ ṣe ti rí mi kí n ti wá sọ̀rọ̀ good morning láti ìjẹta, because today is Sunday. Obi Ageli, how are you? Tèmítọ́pẹ́ Akínọlá Tèmítọ́pẹ́, how are you? All of you, Slay Mama. Lẹ́ẹ̀ ṣe rí mi kí n ti wá sọ̀rọ̀ níta. Bí mo ṣe ń sọ̀rọ̀ yìí báyìí, àjò ní party ọmọ 10 years old, ẹ ṣáà mọ̀, to the left, to the right, to the gbogbo ẹ̀. Bẹ́ẹ̀ náà la ṣe ṣe ní party àbúrò mi tó jẹ́ 58. It all happened in London. I travelled. So many things ni mo rí, so many things ni mo gbọ́, so many things ló ṣẹlẹ̀. But through it all, kò sí nǹkan kan tó ṣẹlẹ̀. We thank God. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ celebrate ọmọ mi Lizzy Anjorin. Ah, Ọlọ́run á celebrate yín. Ẹ comment ní o, ẹ ṣe post ní o, ẹ lọ síbẹ̀ in person ní o, ẹ pè lórí aago ní o. Ọlọ́run á surprise gbogbo yín for good, good surprises á wá sí ilé èèyàn kọ̀ọ̀kan yín. Mo dúpẹ́ gidi gan ni, mo mọ̀ lóore. Òun náà dẹ̀ dúpẹ́. Lizzy Anjorin ó dúpẹ́, ó mọ̀ lóore. Gbogbo ẹ̀yin náà tẹ́ wá sí London náà láti wá bẹ́mi náà ṣàjọyọ̀ fọmọ mi tó pé 10, grandson mi tó pé 10, mo dúpẹ́ lọ́wọ́ yín. Gbogbo ẹ̀yin tí ẹ máa bá wa lọ sí church láàárọ̀ yìí láti lọ ṣe Thanksgiving fún àbúrò mi tó pé 58, gbogbo yín náà mo dúpẹ́ lọ́wọ́ yín. But mo mọ̀ yí pé àwọn kan lórí internet wọ́n ń retí ọ̀rọ̀ tí mo fẹ́ sọ. Ìyẹn ló ṣe jẹ́ kí n jáde láàárọ̀ yìí. It has been a very, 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 very busy week for me.
Ẹ ṣé, mo dúpẹ́. Mo gbé Ọlọ́run tóbi nínú ayé yín. Lizzy Anjorin, Ọlọ́run wà pẹ̀lú ẹ bí akọrin ẹlẹ́rù nìyí. Wọ́n ní níbi tí Ọlọ́run bá ti sọ̀rọ̀, ta ni ènìyàn láti sọ̀rọ̀? Níbi tí Ọlọ́run bá ti sọ̀rọ̀, ta ni ènìyàn láti sọ̀rọ̀? Lizzy Anjorin, Ọlọ́run gbé fún ẹ ní dáadáa. O ò sí lọ́gbà ẹ̀wọ̀n, ò sí nílé ìwòsàn, wọn ò fìbọn fọ́ ẹ lẹ́sẹ̀, ó wà nílé ọkọ ẹ, business ẹ ń lọ síwájú síwájú sí, àwọn ọmọ ń ṣoríire. Àwa tá a bá ẹ tò, tá a bá ẹ tan, à ń ṣoríire. Ìdùnnú ṣubú láyọ̀, three in one nìkan lèmi nìkan ṣe. Lizzy ó ṣe birthday ẹ̀ ní 4th. Àbúrò mi tán bí tẹ̀lé mi, ó ṣe birthday ẹ̀ lánàá. Grandson mi tó jẹ́ first grandson wa ní United Kingdom between me and my sister, eh? Tó dẹ̀ jẹ́ first great grandson of my late mother, ó 10 lánàá. So ìdùnnú ṣubú láyọ̀ wa ni. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ bá mi ṣe àjọyọ̀ fún Lizzy Anjorin. Mo dúpẹ́, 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 mo dúpẹ́ pé òkun. Mo dúpẹ́ gan-an ni lọ́wọ́ yín. Ọlọ́run á dúpẹ́ lọ́wọ́ yín. Bá ṣe máa ń dúpẹ́ lọ́dọọdún nìyẹn. Ṣé ẹ rí gbogbo ẹ̀yin new followers Lizzy Anjorin àti tèmi náà, mo dúpẹ́ lọ́wọ́ yín. Gbogbo yín pátápátá ni mo kí lọ́lọ́kan òjọ̀kan. Ẹ ṣé gan ni. Ènìyàn ń wojú ni, ọkàn báyìí òun lọ́lọ́run máa ń wò. Ta ni Tọ́pẹ́ Àlàbí? Ta ni Tọ́pẹ́ Àlàbí? Èèyàn lásán lásán. Ta ló ní ohun Tọ́pẹ́ Àlàbí? Àwọn fi wọn ò níṣẹ́ ọwọ́, wọn ò ní business. Ohun tọ́lọ́run fún wọn tó fún èmi àti yín làwọn fi ń jẹun. Ohun tó bá ní tó bá jẹ́ bíi talent tó jẹ́ pé kì í ṣe pé o kọ́ tí Ọlọ́run fún ẹ tó ń tà, ohun ẹ ló ń tà. Tọ́pẹ́ Àlàbí, ó dẹ̀ ní o kọ́ orin, ìyẹn di Ọlọ́run lọ́wọ́ láti má kọrin ni. Ọlọ́run ló ní ohun tí Olúwa ní ilẹ̀ àti ẹ̀kún rẹ̀. Ìgbà tó o ní o kọrin, Ọlọ́run fúnra rẹ̀ kọrin. Now, nígbà tó ní o kọrin, ṣé àìkọrin ẹ yẹn, ṣé ó gbóúnjẹ sí orí tébù àbí kò gbóúnjẹ sórí tébù Lizzy Anjorin? Ṣé àìkọrin yẹn ṣó lè kúrò ní ilé ọkọ ẹ̀? Ṣé àìkọrin yẹn ó bà business ẹ̀ jẹ́? Ṣé àìkọrin yẹn ó ní kó sùn kó má jí? Ìwọ ló níṣòro, Tọ́pẹ́ Àlàbí. Ìwọ ló bẹ̀rù ènìyàn ju Ọlọ́run lọ. Ó mọ̀, you know it for sure pé òun bọ̀ lọ́dọ̀ Lizzy Anjorin. Tó bá wá sẹ́ pé o mọ̀, a jẹ́ pé òpònú ayírádà. Mo fẹ́ kẹ́ bá mi kọ́ síbi kan gbé fún òpònú ayírádà dọ̀bọ̀dì yẹ́sà ènìyàn ló jẹ́ Tọ́pẹ́ Àlàbí. Ọmọ 1 year old, 1 year old, wọn ò gbúdọ̀ tì síwájú pé kó máa lọ. Wọ́n tiẹ̀ síwájú odi, máa lọ skoda skóńskó, máa lọ skoda skóńkó. Òun ló ṣe o mọ ẹni tó ń lọ kọ surprise fún. So kí ló fẹ́ kọ́ ń bẹ̀? Ó mọ̀, ó mọ̀. Nígbà tó dé ìyànà Abraham Adesanya, ó pe Aliu náà, àwọn tó wá bẹ́ ẹ ní ìyànà Abraham Adesanya tó mú ẹ dé Ọba Small, like 4 minutes drive.
Vest Lizzy, aṣọ tọ́wọ̀ yẹn, Lizzy Anjorin náà yà síwájú ẹ̀. Ojú ẹ̀ fọ́. Tọ́pẹ́ Àlàbí ò ríran pọ̀, ọ̀dọ̀ Lizzy Anjorin ló ń bọ̀. Ìwọ ló kọrin, Ọlọ́run kọrin. Èmi ò ní bá wọn fi gbá kọ̀bọ̀ kan nínú. Wọn ti wo ṣó, wọ́n ti ju oríṣiríṣi nǹkan sí mi. Alábòsí, alábòsíá òun ni ẹ́. I put it to you, Tọ́pẹ́ Àlàbí, wípé between Abraham Adesanya and when you entered Obas Mall, wọ́n pè ẹ́, wọ́n dẹ̀ ní àwọn tó pè ẹ́ mọ́ra wọn. Ọjọ́ ọ̀rọ̀ ò tí ì tó, but àárín ọ̀sẹ̀ yìí náà ni. Orin wo ló fẹ́ kọ? Láti inú eyín títí dàgbà ọwọ́ o, ìgbà tí mo wà lọ́dọ̀ ọwọ́ àwọn ọ̀sákọ̀ mi gbé ikú òpá mi. Orin tó fẹ́ kọ náà nìyẹn. Ẹni tí ò rí ẹ kò rí nǹkan kan, ẹni tí ò rí ẹ kò rí iṣẹ́ Ọlọ́run ọba. Orin tó fẹ́ kọ nìyẹn. Ṣó wá kí ni orin tuntun tó fẹ́ kọ? Ó tẹ́ nílé, ó tẹ́ lóko. Tọ́pẹ́ Àlàbí, kò ń ṣòní ló ti ń tẹ̀. Tọ́pẹ́, you are so vindictive tó jẹ́ pé ibikíbi tí nǹkan bá ti bá ẹ báyìí, ìlara yẹn sọ wà nínú ẹ̀mí ẹ, nínú ara ẹ, ojogún ẹ láti lé yín. Ìlara yẹn pọ̀ fún ẹ. Nígbà tó wọ inú Obas Mall, tó rí bó ṣe tó ná, jìnnìjìnnì bò ẹ́, ò lè kọrin bẹ́ẹ̀, ò lè kọrin. Jìnnìjìnnì bò ẹ́, ò lè kọrin. O fẹ́ kọrin ń bo, ò lè kọrin. Kékeré ló pe ní kékeré ló pe ké sámú, ò lè kọrin bẹ́ẹ̀. Kí ló fẹ́ kọ? Kò sí ní tó fẹ́ kọ tí o ò ti kan rí. Tó san 2.5 million fún ẹ, wọ́n pọ́kúlé wọ́n náà fọ̀ṣẹ̀ 2.5 million fún what? Kó wá ṣe surprise. Orin tó ò ní kọ tó o máa kọ. Ìyá Àbàdàn, mo rí ẹ, gbogbo yín ni mo rí, Bobby J, everybody, Princess, gbogbo yín ni mo rí. But nǹkan tí mo fẹ́ sọ, mo fẹ́ kí Ọlọ́run ṣe ń gbé wá kí gbogbo yín máa gbọ́. Kí ló fẹ́ kọ téèyàn kan ò kọ rí? Àwọn olórin tó ní inspiration jù ẹ lọ, wọ́n pọ̀ nílé ayé. Surprise tó fẹ́ fi ṣe ni fún èmi àtọmọ mi ni. Irú Àlíù yẹn ó yẹ kó wá bá mi kí n sọ àwọn tó máa lọ. Tó bá jẹ́ pé dandan ẹ fẹ́ pé olórin ẹ̀mí, ìwọ wá wà nínú olórin ẹ̀mí ni Tọ́pẹ́. Tọ́pẹ́ Àlàbí, ó ò sí nínú olórin ẹ̀mí rárá, ó ò sí níbẹ̀. Orúkọ ló ń jẹ́ one. Ẹ̀mí ògbóni Ọlọ́run Àjànàkú, òun ló forin sí ẹ lẹ́nu, òun ló fi ètè kàn ẹ́, òun ló fi ahọ́n kàn ẹ́ ní ahọ́n tó o fi tí ayé fi ń gbóhùn ẹ. Nígbà tí Àjànàkú kú tán, kí ló ṣe fúnyàwó Àjànàkú? Ibi tó o ti gba agbára orin burúkú tó náà ń kọ, àkèrè yín yéé jàjà wá o. Kí ló ń kọ? Kí orin wo ni? Orin wo ni? Orin wo ló wà lẹ́nu ẹ? Ò ní ṣe ọwọ́ kankan. Gbogbo adẹ̀rò pé ẹ̀mí Ọlọ́run wà pẹ̀lú ẹni, gbogbo ìgbéraga gbé ẹ wọ̀. Gbogbo olórin pé ṣe fún Esther Ajayi nìyẹn náà, gbogbo ẹ̀ la gbọ́ títí kan ọ̀ra ẹni tí Ọlọ́run ń lò lọ́wọ́lọ́wọ́, Pásítọ̀ Táíwò Òjó. Wọ́n sọ fún ẹ náà gẹ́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 , ó rí ẹni wọ́n ń wù ẹni. Nígbà tó kọ́kọ́ bẹ̀rẹ̀, wàá sànjà mọ́tí, wàá sànjà mọ́rùn, olóyàrìn ó ṣe kankan kọ́ lè pè ẹ́ lólórin ẹ̀mí. Nísìnyí kan owó rówó rà ń gbà yẹn ni òun ti wá rówó rà ń sìn lòun ṣe ń lò ó. Tọ́pẹ́ Àjàyí, àbí kí lorúkọ ẹ, Tọ́pẹ́ Àlàbí or whatever tó bá nù jẹ́, sórí ò ní ẹ̀mí Ọlọ́run kọ́bọ̀ nínú, ẹ̀mí Ọlọ́run kankan ò sí nínú ẹ̀. And at this point, I want to say pé ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín nítorí Ọlọ́run, ní orí case tó wà nílẹ̀ yìí, Fúnkẹ́ Akíndélé ò mọ nothing. I want to assume pé kò mọ nǹkan kan. Ẹ tiẹ̀ má tag ẹ̀ mọ́. Ṣe rí ibi tó ti wá? Godmother before before. Godmother before before. 2.5 million yẹn, wọ́n fi sọ 5 million ní, nítorí pé kàṣà ṣe rí ẹni tó bá ti ń sanwó pepper dem láyé yìí. Tọ́pẹ́ Àlàbí ó dúró, wọ́n bẹ̀rẹ̀ surprise yẹn tó lọ mú ẹ ní Abraham Adesanya. I think it was about 10:15 láàárọ̀. From Abraham Adesanya Junction to Obas Mall is about 4 to 5 minutes drive. Tó o dẹ̀ decide pé o ò sọ̀kalẹ̀ tí Aliu ń bẹ̀ tó ń ṣe oríṣiríṣi. Now, kó o tó dá owó yẹn padà, ẹ lọ wo receipt tó fi dá owó padà, ẹ rí i pé 12:35 ni. Ó sọ fún wọn categorically ní àwọn tó pè pé ẹ máa sanwó yẹn padà. Àwọn yẹn, àwọn àti ẹ̀dọ́bù ẹ̀. Ó dúró kí alert yẹn wọlé torí pé wọn ò jẹ́ kó jáde lẹ́nu gate yẹn. By the way ni ohun ló fi ń jẹun. Ọlọ́run ló fún ẹ, gbogbo wa náà ló fún lóhùn láti àná, láti ọjọ́ yẹn. Ayẹ fún ẹ, ọjọ́ mi ṣì nìyẹn. Ṣó ti yí ẹ bẹ́ẹ̀ yẹn? Mo fẹ́ fún ẹ ní àwọn antecedent yẹn tí àwọn èèyàn fi máa mọ̀ ẹ́ pé o ò kì í ṣe èèyàn Ọlọ́run, èèyàn èṣù ni ẹ́. Èṣù gbé ẹ wò ó, gbé èṣù mi. Tó bá jẹ́ pé àná ni mo ṣe show yìí, another dimension ni máa gbé. Ṣùgbọ́n mo ṣe show yìí, mo fẹ́ fi hàn ẹ́ yí pé you are not a gospel singer. Ọlọ́run Àjànàkú tó jẹ́ ògbóni nígbà tó kú tán, òun ló fún ẹ lóhùn. Ṣó yí ẹ bẹ́ẹ̀ yẹn? Òun ló fún ẹ lóhùn. Bàbá wa Sunny Adé, tí ò bá endorse ẹ, ò lè sí níbi kankan. Nígbà tí Àjànàkú kú tán, o ìyàwó Àjànàkú di òní, you have a beef with her. Kò sí nǹkan kan tó ṣe fún àwọn family yẹn. You never gave back to that family, to that community ibi tó ti wá. You are such a vicious and a vindictive person. Ọmọ ibi tí mo ti mọ̀ pé vindictive person ni ẹ́, ìwọ ni kọ́kọ́ ni single mother láyé. I'm a single mom of three. I am a single mom of three. I would rather give my children my surname rather than give them my present husband's name. Fóun fọlọ́hún, èèyàn burúkú ni ẹ́. You so beefed ẹni tó là ẹ́ lágàn débi pé o ṣe wedding, o ò tiẹ̀ bu family yẹn gbọ́, o dẹ̀ pera ẹ ní ènìyàn Ọlọ́run. Àwọn church wo ló ń lọ? Ta ló kọ́ ẹ ní Bíbélì tiẹ̀? Àtọjọ́ yẹn ló ti wálẹ̀. Àdúrà tó bá jáde lẹ́nu ẹ, èpè ni. You are such a vindictive person. O gbé ọmọ ọlọ́mọ, o sọ orúkọ ẹ̀ ní Àlàbí, ibi tẹ́ ti adopt ẹ̀dà, o kóṣẹ́ sí brain ọmọ ẹ. Ọlọ́run ṣe ọmọ ẹ máa má rì. Tọ́pẹ́ Àlàbí, you are such a vindictive person. O kì í ṣe ènìyàn Ọlọ́run rárá, ènìyàn ayé lásánlàsàn bíi tèmi nìyẹn. You are a destroyer. O máa ń ba ìpín àwọn èèyàn jẹ́ ni. Àwọn èèyàn dẹ̀ máa ń fọwọ́ lérán, wọ́n ń wù ẹ́. Wọ́n ń fi ọwọ́ lérán, wọ́n ń wù ẹ́. Ohun tó dẹ̀ dáa kí wọ́n máa ṣe nìyẹn, nítorí pé Wọ́n fi ìdájọ́ ẹ sí ọwọ́ Ọlọ́run. Ibikíbi tó bá ti gbéraga, ẹ̀mí burúkú yẹn, ẹ̀mí àjànàkú yẹn tó bá ti wọ inú ayé ẹ, ibẹ̀ ló ti máa react. O kì í ronú, but àwọn èèyàn á lo social status ẹ. Nàìjíríà ni wọ́n á lo social status ẹ, wọ́n á fi bẹ́ẹ̀, wọ́n á fi bù ẹ́. Inú church ló wà bíi 4 years ago. Olúyinká TNT, I love you. Sodiq Shina, mo rí gbogbo yín. Fioma James, I love you. I love everybody. Mi fẹ́ kí èèyàn kankan kí n lè bí inspiration yẹn ṣe wá, kí n lè máa sọ. Inú church ló wà 4 years ago, torí àkùkọ tó ń ga, tó wá rí pé ó fẹ́ ga jù ẹ́ lọ inú.